Ọdúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún wa síwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀. Ọ̀rọ̀ wa lọ́sàn ti ní ọ̀rọ̀ nípa àdúà ni. Àdúà ṣe pàtàkì púpọ̀ nínú sẹ̀mí mùsùlùmí. Àwọn nǹkan míì ń bẹ tó jẹ́ pé tá a bá ń lé, wàláhì tẹ́ ẹ bá ti bọ́ Ọlọ́run ọba sọ, nǹkan wọn lè má tẹ̀yìn lọ́wọ́. Ọlọ́run retí kó o pe òun ni kó o sọ̀rọ̀ pẹ̀lú òun nípò òun wà nǹkan yìí yóò fi ṣe fún ẹ. Bẹ́ẹ̀ sì làwọn nǹkan míì ń bẹ, yálà ò bẹ Ọlọ́run, ò bẹ Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún ẹ. Náà la fi rí i pé àwọn nǹkan ń bẹ tí wọ́n ti ẹ ṣe mùsùlùmí tí wọ́n ti ẹ̀ gbọ́ Ọlọ́run ọba gbọ́ gan, Ọlọ́run sì ń kẹ́ wọn láyé torí pé Ọlọ́run fi àràhmánì rẹ̀ fi ń bá wọn lò. Ṣùgbọ́n tó bá di lọ́run, àròhìmù ni ó fi bá mùsùlùmí lò. Ẹni tó bá ṣe títí ẹ̀, onìkan ni ó rí ìkẹ́ lọ́run, òní ó wà lè Jánnà o. Kọlọ̀ kò fi wá sínú àwọn tí ó kẹ́. Àdúrà òun náà ni máa bọ́ lọ́wọ́ ọba sọ̀rọ̀ láti máa yìn àbí láti máa béèrè nǹkan. Àwọn àfa wọn ní dùwà pín sí méjì. Àkọ́kọ́ náà ni dùwàhù ìbádà, ẹlẹ́ẹ̀kejì náà ni dùwàhù mas'ala. Dùwàhù ìbádà ni pé à ń wí nǹkan kan pẹ̀lú Ọlọ́run, a kàn fi ń sìn ín kí nǹkan máa rántí Ọlọ́run ọba mi. Inú tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù púpọ̀, ó ní kí èèyàn máa rántí rẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo ẹni tí bá máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, ọkàn wọn máa ń balẹ̀ ni. Gbogbo ẹni tí bá máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, ọ̀nà máa ń ṣí fún wọn ni. Gbogbo ẹni tí ó bá máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, àtúbọ̀tán wọn máa ń dáa. Gbogbo ẹni tí bá máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run ọba máa ń nífẹ̀ẹ́ wọn. Gbogbo àwọn ìtọ́lọ́run ní a ṣe nínú ẹ̀sìn, tó bá débi ká máa rántí òun, ibẹ̀ náà ní ti máa ń sọ pé wazkurullaha kathira, yóò máa fi kathira sí i. Dábàá ti ka Kùránì dáadáa, ẹ̀ máa rí bẹ́ẹ̀. Kathira, kathira, ẹ rántí òun Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ní ẹ rántí òun lọ́pọ̀lọpọ̀ tẹ́ bá fẹ́ soríire. Wàláhì gbogbo ẹni tó bá máa rántí Ọlọ́run dáadáa ní gbogbo ìgbà, Ọlọ́run ò ní fìyà jẹ lọ́run. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí púpọ̀ koríko kan dapọ̀ òun kẹ́nu rẹ̀ máa tutù ní gbogbo ìgbà níbi ìrántí Ọlọ́run. Bó làwa náà ó ṣe wà nínú àwọn tán máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Kì í ṣe kó tó bá jòkó tó wá fa la ilaha illallah 1 million ló fi wá wà nù wọn rárá. Gbogbo nǹkan ní a ṣeun náà ni kákan máa fọkàn ṣe ni. Látìgbà tó bá ti jí, nígbà tí mùsùlùmí bá kọ́kọ́ jí, kí ni mùsùlùmí máa wí? Alhamdulillah, ó kéré tán. Tó bá tún máa wí jù bẹ́ẹ̀ lọ, AlhamduliLlahi alladhi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Tó bá jí, bóyá wà fẹ́ wọ toilet, kò ní bismillah. Àbí kò tó fi kún pé Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Tí mùsùlùmí bá jáde ní toilet, kí la máa wí? A ní gufranak. Ọlọ́run dákun ṣàforíjì fún mi. Bóyá lẹ́yìn ilé yóò fẹ́ sálùwàlá. Ọba fẹ́ sálùwàlá, wà ní bismillah. Tó bá parí àlùwàlá rẹ̀, Ànábì ní gbólóhùn kan bẹ, sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ bá parí àlùwàlá, gbogbo ẹni tó bá máa wí ní gbogbo ìgbà tó bá ti ń parí àlùwàlá, tó bá dọjọ́ gbèǹde àlìkìyàmá, gbogbo ilẹ̀kùn àlìjẹ́nà méjèèjọ, gbogbo ẹni ó sì fẹ́ni náà. Kí ni gbólóhùn náà? La ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Gbólóhùn tá a máa wí nìyẹn. Wàá kírun. Gbogbo òun tá à ń kíyàn àfihàn rántí Ọlọ́run ni. Àtúnyẹn náà fílà, ó tún dásìkò dùhà. Ó rí i pé àyìn tó wà láàrin fájírì, ìrun àárọ̀ àti ìrun ọ̀sán, àárín yẹn gùn, ìwọ tún lásìkò láàrin méjèèjì kó tó fi rántí Ọlọ́run, ó ní dùhà. Ó wò pé láàrin ìṣáì àti fájírì, àsìkò náà gùn, ìwọ tún wá wò pé èmi ò tún rọra jí láàrin yẹn, tàájúdì nìyẹn, ètò fi rántí Ọlọ́run. Ó wà nú àwọn tọ́lọ́wọ́n bá wí pé àzákìrínà Allaha kathira. A lè má jẹun lójoojúmọ́, tó bá ti fẹ́ jẹun, tó bá ti ní bismillah, tó jẹun tán, tó ní Alhamdulillah. Ó fẹ́ mú mi, ó ní bismillah. Ó mú tó fẹ́ mú tán, ó ní Alhamdulillah. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní tẹ́ bá lè máa rántí Ọlọ́run gbà tẹ́ bá jẹ nǹkan abẹ́ mú nǹkan, Ọlọ́run ó yọ́nú sí i. Ara tí yẹn máa fi rí yọ́nú Ọlọ́run, kí yẹn máa ṣe Alhamdulillah lẹ́yìn ìgbà tó jẹ nǹkan tán, àbó mu nǹkan tán. Ẹ jẹ́ kí eléyìí kó má wa la. A bá fẹ́ sùn, ó láwọn nǹkan tá a wí, mùsùlùmí kan sùn. Oorun jífà, mùsùlùmí ó sàlùwàlá kó tó sùn. Mùsùlùmí gidi yóò ṣe wùdú kó tó sùn. Nígbà kó fẹ́ ṣe, ó fẹ́ lọ kírun, yóò tún láwọn nǹkan tí ó wí kó tó sùn. Ó láwọn nǹkan tá ànábì ní awí lọ́wọ́ àárọ̀, ó ní tó ní awí lọ́wọ́ ọ̀rọ̀lẹ̀. Tá a bá ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa náà wà nù àwọn àdákìrínà Allaha kathira, àwọn ẹni ẹ̀sà ni, àwa náà wà nù wọn. Oore Ọlọ́run tí wọ́n ń bẹ bí ìrántí Ọlọ́run, àwa náà wà rí. Ẹjá gbìyànjú rẹ̀. Ìwọ náà ó rí ìyàtọ̀ tí ó bá ìṣẹ̀mí rẹ̀.
Tó bá lè wà nínú àwọn tí ó máa rántí Ọlọ́run ní gbogbo bàbá àti ṣàlàyé yìí, ó rí ìyàtọ̀ tí ó bá ìṣẹ̀mí rẹ̀. Ẹ wá rí, táwọn kan bá wá rántí Ọlọ́run, ó máa pariwo, kò sí lára ẹ̀sìn. Àwọn kan máa rántí Ọlọ́run, ó tún máa lùlù sí, kò sí lára ẹ̀sìn wa. Àwọn kan máa rántí Ọlọ́run nínú mọ́sálásí, wọ́n wàá jókòó báyìí ní sákù, wọ́n wàá tẹ aṣọ funfun síwájú. Àwọn kan ní tó fà ní pé tẹ bá ti rántí Ọlọ́run báwọn, Ànábì ó wá síbẹ̀ àti Abubakar ó tẹ̀lé, Umaru ó sì tẹ̀lé, wọ́n wàá jókòó ńbẹ̀. Kò make sense, kò sí lára ẹ̀sìn, kò sákọọ́lẹ̀ fẹlẹ́. Bẹ́ẹ̀ bá sì rántí Ọlọ́run, ẹ rántí Ọlọ́run, ẹ má tẹ aṣọ kankan láti ṣèrántí Ọlọ́run. Ẹ sì má máa rántí Ọlọ́run kẹ́ máa wá jó la ilaha illallah, ẹ̀dẹ̀dẹ̀ ẹ ṣe síkìrì la ilaha illallah. Áà, kì í sáré ẹ̀sìn wa. Àìsí ẹ̀sìn ká máa jó, àìfi jó, àìfi sẹ́sìn, àìfi jó, àìfi sẹ́sìn, àìfi lù, àìfi sẹ́sìn. Ẹ̀dàkẹ̀já mẹ́lẹ̀ yìí lọ́wọ́. Tán bá sì ní arántí Ọlọ́run pẹ̀lú nǹkan kan tánà bí ò ṣe rí, ẹ má bá wọn ṣe. Àsìkárò tánà yìí bá fún wa ní ká máa ṣe. Tá máa ní kó lọ lè sa iṣẹ́ kan 1111 lọ sà 1111, má bá wọn ṣe. Kò wá látọ̀dọ̀ ànábì. Ìkan 313 ló ṣe, má bá wọn ṣe. Kò wá látọ̀dọ̀ ànábì. Wọ́n ní kó ka Yàsín 40 times, ọkàn wéètì táìmù ààrẹ. Wọ́n ní kó kírun kan, ó wà ká kúlú aláwò 40, kúlú aláwò 30, má wéètì táìmù ààrẹ. Kò sí lára ẹ̀sìn. Wọ́n ní kó ka Yàsín, tó bá ti débi mo bínú, mo bínú, mo bínú, ó máa dàníyàn. Kò sí lára ẹ̀sìn. Ka Quran, tó bá ka Quran, kò sì fi béèrè nǹkan wájú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, òun náà wá ní du'ahu mas'ala, du'a tá a máa fi béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run, mò ń bá Ọlọ́run ọba sọ̀rọ̀ torí pé mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ọlọ́run kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí kíyàn máa pè é púpọ̀, kíyàn máa bá a sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ owó yìí bọ́lọ̀ ń sọ̀rọ̀ ń bí àdúrà wa o. Àákàn máa ń ṣe é náà ni. Ṣùgbọ́n kíyàn máa bọ́lọ̀ ń sọ̀rọ̀, Ọlọ́run, mo kó wọn náà ló lè ṣe ìlọ́lọ́run mi lẹ́yìn rẹ̀. Ọlọ́run ṣàánú mi, wá dúró tì mí. Kò máa gbígbà kó ń rí i máa dùn Ọlọ́run ọba púpọ̀. Kó o gbọ́wọ́ sókè báyìí, kó máa wá kí lọ́run fún o tún lè sọkún gan tì í. Kó máa wí, o tún lè gbójú sókè gan, kó tún máa kó gbọ́wọ́ sókè dáadáa. Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí púpọ̀. Kéèyàn rẹ̀ ra rẹ̀ lẹ̀ fọlọ́run báwọn. Ọlọ́run wa sọ kíní kan fún anú Al-Qur'an Al-Karim nínú Suratul Baqara àyà 186. Ọlọ́run wa idha sa'alaka ibadi anni, ìyá Nabi sallallahu alayhi wa sallam. Táwọn ẹrú mi tán bá bí ẹ nípa mi, fa inni qarib, sọ fún wa pé mo súnmọ́ wọn o. Tán bá bí ẹ nípa mi, ìyẹn ni pé nígbà táwọn bí wà láyé, nígbà tí ò sí láyé ànábì láyé má, súnà rẹ̀ láti máa nípa Ọlọ́run. Àkọọ́lẹ̀ ànábì òní súnà ibẹ̀ láti mà nípa Ọlọ́run. A lè lọ bá ànábì níbì kan mọ́ pa afẹ́ bí ní nǹkan kan. Nítorí náà tó bá lọ fún umra, àbó lọ sí hajj ni, tó bá débi tán sí ànábì sí sallallahu alayhi wa sallam, o ò nídìí àti gbọ́wọ́lé sàárì ànábì. O ò gbọ́dọ̀ béèrè kankan lọ́dọ̀ ànábì o. Tó yẹ pé nǹkan mí nínú Islam lẹ́yìn Ọlọ́run. Tó bá ti ní ànábì dákòjó dáa fún mi, níjẹ́ oṣù rírì ànábì, ah, ó sì wò mí wo, ó sì ṣàánú mi, ah, èyí ó di kèfèrí o. Tó o bá lè pe ànábì, o lè pe ṣéwù rẹ o, o lè pe ìyá rẹ tó ti kú o, tọ́tún ní ká má sùn lọ́rùn. Ó wá lọ sàárè ìyá rẹ ní, ẹ má sùn lọ́rùn, wàhálà tán ṣe láyé ká tó kọ̀ǹtínú lọ́rùn ká má sùn. Ó kàn ń wé sí táìmù ààrẹ lásán. Ẹ̀ṣẹ̀ ni o, ó lè gbé ọkú ònú Islam, ó lè di kèfèrí o tó bá pín kẹ́mi lẹ́yìn Ọlọ́run. Tó bá débi sàárè ànábì wákan ní assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, kò jù bẹ́ẹ̀ náà lọ. Sàárè Abubakar, assalamu alayka ya Ababakar. Sàárè Umar tó tẹ̀lé, assalamu alayka ya Umar. Èyí gbé nǹkan kan lọ́wọ́ òkú, èyàn lè ṣàdúrà fókù ni. Fa inni qarib, Ọlọ́run ní tẹ́ bá mo súnmọ́ yín o. Tó bá fẹ́ pè Ọlọ́run, onídìí àti máa ké. Tó bá fẹ́ sí àsíkiri, onídìí àti máa ké. Ọwọ́ lọ yẹn náfìlà lóru, gbogbo ará àdúgbò yìí wà á sùn mọ́. Ọkàn dààmú ara ẹ̀, jẹ́ káwọn èèyàn sùn torí pé ọ̀fẹ́ yẹn tàájúdé sọ̀rọ̀ yẹn. Ó bá ti kí máa wí, tó bá wí máa wí jẹ́jẹ́ ni. Ọlọ́run ní mo súnmọ́ yín o. Ìgbà Ọlọ́run tí lóun súnmọ́ yín yẹn, o ò nídìí àti lọ sí orí àpáta kan, orí òkè kan, kó lọ lè bẹ Ọlọ́run ọba níbẹ̀. Má wé sí táàmù ara ẹ̀. Kò sáyè kán tẹ́lẹ̀ lọ tẹ́fẹ́ lè bẹ Ọlọ́run tó lọ́lá. Bí ẹ bá ṣe Mákà àbí Mẹ̀dínà, pàápàá jùlọ mọ́sálásí ànábì níbi Rọ́wọ́dọ̀, àwọn àyè tẹ́ ẹ lè lọ ní, àbí ibi tí Kàábà wà ní Mákà, àwọn ibi tẹ́ ẹ ti lè sọ, àyè kan wà tájú àti ń gbà, àyè yìí ni. Ọlọ́run ní fàyín ní kọ̀rí, mo súnmọ́ yín o.
Ńgbà Ọlọ́run tí lóun súnmọ́ wa, o ò ní ìdí àti máa wẹ́ nìkan káàkiri kó pa àwọn àfọ àkàkàn wa bọ̀ ṣàdúrà ńlé rẹ̀. Àà. Ìṣe yìí àgbéwà rẹ̀ inú ẹ̀sìn wa ni, kò sí lára ẹ̀sìn. Ká máa pa àwọn nǹkan ká wá bá wa sọ Kùránì kalẹ̀. Níbo ni Kùránì wá, orí ibo ló wà tó ti sọ kalẹ̀? Àwọn ló tún wá máa ṣáàjì owó lórí ẹ̀. Rárá o, láàpò èdè Kùránì, ọ wá gbé 500,000 kalẹ̀. Rárá o, lọ wá 1 million wa. Ẹ mà pẹ́ṣẹ̀ ni. Anabi sallallahu alayhi wa sallam ó ní iqra'u li Qur'an, ẹ̀ka Qur'an, was'alullaha bi, ẹ fi béèrè nǹkan wájú Ọlọ́run. Gbogbo tó bá mọ̀ Qur'an ká, tó bá kà tán, tẹ́wọ́ béèrè nǹkan wájú Ọlọ́run. Àdúrà máa ń gbà lára rẹ̀ lẹ́yìn eléyìí. Ó ní wala ta'kulu bi, ẹ má fi Qur'an jẹun o. Ìyẹn ni pé ẹ má fi kíka Qur'an jẹun. Ẹ lè ka Qur'an sí ká wá lọ fẹ́ máa gbowó lọ́wọ́ ẹ̀ lórí rárá. Ìtẹ́ ẹ lè fi jẹun lórí ẹ ni pé tó o bá ń kọ́yàn, ó ti di iṣẹ́. Iṣẹ́ nìyẹn, o lè gbowó lórí iṣẹ́ tó ń ṣe yẹn, ipò ń kọ́yàn lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n mo kàn ka Kùránì pé ìwọ ló wá ní ládàá rẹ̀, eléyìí sáré sí wa, o ò lè ní ládàá ẹ̀. Ẹni tó ka Kùránì yẹn, òun ló ní nǹkan ẹ̀. Tó bá kàn fi béèrè nǹkan fún ẹ lókù. Èyí tá a lè ṣe ni pé tó bá léèyàn tó dúró déédéé, tí máa sin lọ́n dáadáa, bóyá máa ń gbàwẹ̀ Monday àti Thursday, bóyá máa ń jí lóyún máa yẹ tahajjud, orí pẹ́ ni yá èèyàn dáadáa ni, kìí mọ̀mọ́kúmu, kìí parọ́, kìí ṣe sìná, kìí jalè. Ọwọ́ á ní nǹkan tí ń wọ tó ń bí lọ́dọ̀ Ọlọ́run, o lè sọ fún pé ah láwájá, ẹ dákun, ẹ bá jí fún tahajjud, ẹ dákun, máa rántí mi nínú àdúrà. Nítorí lè ṣe nìyẹn. Kìí ṣe pé tó sọ pé ah ìyẹn wọn máa ṣàdúrà lásán, wàá mú nǹkan wá ni. Ah, ẹ dákun, practice yẹn ò sí lára ẹ̀sìn wa, àwọn kan náà gbé wọ. Ìta níbi sọ lórí eléyìí, ó ní wala ta'kulu bihi, ẹ má fi kíka Kùránì, ẹ má sọ ní dá má fi jẹun o. Ọlọ́ni wa inni qarib ujibu da'wata da'i idha da'an, ẹni tó bá pè mí, mi ó dá lóhùn. Ẹni tó bá pè mí, Ọlọ́ni òun ó dá lóhùn. Ẹlòmíì máa wò pé wọ́n á máa ń pè Ọlọ́run nígbà mi tọ́lọ́run ò ní dá wa lóhùn. Ojú títì ẹ ló ti rí bẹ́ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní ma min muslimin ala dhahri al-ard yad'u Allaha bi da'watin laysa fiha ithmun wala qati'atu rahimin illa a'taha Allahu biha ihda thalathi khisal. Kò sí mùsùlùmí kan lórílẹ̀ ayé tí ó bẹ̀ lọ́hùn àfi k'Ọlọ́run gbàdúrà rẹ̀ sọ́nà mẹ́ta. Nínú kó jẹ́ pé n tó ń béèrè, Ọlọ́run sì fi lé ẹ lọ́wọ́ bó ti ń béèrè rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, n tó ń béèrè, Ọlọ́run ó fún ẹ o, ìmọ̀ kì í ṣèṣì ó nígbà. O sáà lè wọ yunifásitì lónìí lápèjú kó wá ní kán fún sátífíkẹ́tì ìgájú pé o ti graduate níjọ́ náà tí wọ́n wà fún ọ. Ọlọ́run owó dẹ́ lóhùn, ṣùgbọ́n olè nígbà. Nǹkan mí bẹ, Ọlọ́run ó dìlé rẹ̀, kódà kì í ṣayé nìkan ni ó dìlé rẹ̀ mà, yóò dìlé rẹ̀ sọ́run ni. Tòrọ́ mà pé tó ń bá fún ọ, oore tọ́lọ́run ṣe fẹ́ lómi, orí ẹ̀dẹ́ ni, òun náà ló sọ ọ́ di ẹlẹ́ṣẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tí yóò lè rí sí àfi kíyàn lówó. Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tí yóò lè rí sí àfi kíyàn nípò. Ipò ẹlòmíì ni yóò sọ ọ́ dọ́ máa ná. Owó ẹlòmíì ló sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run. Owó ẹlòmíì ni ló sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní fún ẹ ní nǹkan mi tó bá béèrè, tòró nífẹ̀ẹ́ rẹ̀, yóò wá bọ̀ fi pamọ́ sọ́run. Ẹlẹ́ẹ̀kẹta ní pé tó bá ń béèrè, Ọlọ́run ò ní fún ẹ o, yóò máa fi dáàbò bo ẹni o, torí pé àrínà aburú wà tó lè ṣe ẹ́, tó jẹ́ pé gbogbo dáadáa tọ́lọ́run bá ṣe gan, ó lè ba gbogbo ẹ̀ jẹ́. Ọlọ́run máa fi àdúrà rẹ tó fi ń béèrè nǹkan, Ọlọ́run máa fi di aburú, yóò máa fi dínà aburú. Aburú tí ń bọ̀ ń bì yóò dínà rẹ̀, èyí tí ń bọ̀ ń bì ìwọ ò máa kankan títí ẹ. Ọlọ́run ní àṣà ń tẹ́kọ̀rọ̀ òun ṣe ìgbà míì ọkàn yín akọ nǹkan mi wà wà khairun lakum, onẹ́sì ló lóore fún yín. Ìgbà míì ń bẹ ẹni fẹ́ nǹkan kan ṣùgbọ́n kò dáa fún yín, kì í ṣe tó wúlò fún yín. Ọlọ́run ní wallahu ya'lamu wa antum la ta'lamun, èmi mo mọ ẹ̀ máa. Èyí tó ń bá ń béèrè tọ́lọ́run bá fún ẹ, Ọlọ́run dẹ́ ẹ wo ni o. Tọ́lọ́run bá yìí ti máa gbàdúrà rẹ, tọ́lọ́run bá ti gbàdúrà rẹ, àdánwò ni o. Ọlọ́run wo tó fún ẹ, ń tó fún ẹ yẹn tí wàá dúpẹ́, kí ló fi ṣe? Sọ ọ̀rẹ́ tọ́lọ́run bá yìí ti wàá dẹ́ lóhùn, kò tètè dẹ́ lóhùn. Ọlọ́run dán sùúrù rẹ wò ni o. Só ní sùúrù àbó ní ní sùúrù pẹ̀lú òun Ọlọ́run? Bóyá tí ò bá yìí ti fún ilé babaláwo ló wà kọrí sí tó di kèfèrí, àbí ṣọ́ọ̀ṣì ló lọ tó di kèfèrí, ọlọ́sọ́dọ̀ àwọn sẹ̀lẹ̀ ó di kèfèrí. Ọlọ́run dán sùúrù rẹ wò ní tí ò bá yìí tètè dẹ́ lóhùn. Tọ́lọ́run bá tiẹ̀ wá fún ẹ pátápátá ńkọ́? Ọlọ́run dán ìgbàgbọ́ rẹ wò ni. Ó gbà mí gbà, bó gbà mí gbọ́, tí ìbá wá fẹ́, kí ló ṣe? Ṣé wàá dúró lórí ẹ̀sìn àbó ní dúró lórí ẹ̀sìn ẹ̀? Ẹ má jà ba ìgbàgbọ́ wa jẹ́ o. Ọlọ́ni fálí yúmi wálé ẹ̀sìtàjì búlí ká máa dé mi náà lóhùn. Tó bá yìí tẹ̀ máa dọ́lọ́hùn ọba lóhùn, Ọlọ́run yìí tẹ̀ máa dá wa náà lóhùn. Ìrun rẹ ó tètè máa ń débẹ̀, ọ̀rì bọ́lọ́wọ́ ṣe máa tètè dá wa náà lóhùn. Ṣùgbọ́n wọ́n tó jẹ́ pé gbogbo ìgbà last raka ló wọ́n máa ń bá ń títí ẹ̀. Tó bá ń gbàdúrà náà, last person nígbà wọn tó bá ṣàdúrà ni wọ́n lò wá. Ọlọ́run tètè máa gbàdúrà títí ẹ náà. Òye tètè kírun ìkírun lásìkò. Ọlọ́run tètè máa dá wa náà lóhùn, torí pé Ọlọ́run tètè máa dá Ọlọ́run ọba lóhùn. Ojúṣe wa láàárín wa pẹ̀lú Ọlọ́run, ẹ̀já yìí tètè máa mójútó.
Ojúṣe wa láàrin ìyàwó wa, àwọn ọkọ wa, aládùúgbò wa, ẹja máa ṣe. Ọlọ́run ní ẹdẹ mi náà lóhun tí mo pa yín láṣẹ kẹ́ ẹ ṣe, ẹ máa ṣe, èmi ló tètè máa dẹ́yìn náà lóhun. Wálé yóò mìíràn bí Ọlọ́run ẹ gbà mí gbọ́, ẹ fi ọkàn tán mi, ẹ má dáùtì mi, ẹ má dáùtì mi. Ìyẹn dáùtì Ọlọ́run tí yẹn bá ń ṣàdúrà tí màá ń ṣẹlòmíì nìyẹn pé ẹ ọdún ṣe náà ní pé má dáùtì Ọlọ́run. Kì í jẹ́ ká dúà gbà tí yẹn bá ní dáùtì. Ẹ dákun, wọ́n máa wá fún wa ní àdúrà, wọ́n bá àdúrà kan ń bẹ, ìhòòhò ló wà tí wàá fi ṣe, Ọlọ́run kò fẹ́ sìn yẹn o, èṣù ni o. Tábàdúrà kan wà, kíní kan ló jẹ kó tó bẹ̀rẹ̀ rẹ̀, kíní kan ló jẹ tó bá parí ẹ̀, ẹ dákun, ẹ jìnnà sí o. Tábàdúrà kan wà, òru ló ṣe, ó wàá lọ síbi kan ní òkùnkùn kó o tó ṣe, ẹ jìnnà sí, ẹ má ṣe o. Tábàdúrà kan wà, ò ní wẹ̀, ìjọ 3 ló fi sí, ìjọ 7 ló ò wá ní wẹ̀ nígbà tó bá ń ṣàdúrà yìí lọ́wọ́. Kì í ṣàdúrà ẹ̀sìn wa o, kì í sára ẹ̀sìn wa o, ìranu ni o, ìrégbè ni o, ẹ̀já jìnnà sí o. Ọ̀pọ̀lọpọ̀ wà ní táwọn yẹn dálẹ̀ níbi àdúrà ṣíṣe. Ẹ dákun, ẹ máa béèrè pé sí súnà bó ṣe kọ́ wa náà nìyẹn. Níta nàbí bá ṣe ni ẹja ṣe o. A lè mẹ̀sìn jẹ́ ntọ́lọ́ fi ràn lọ o. A lè mẹ̀sìn jẹ́ ntọ́lọ́ fi ràn lọ o. Níta nàbí ò bá ti ṣe, ẹ má ṣe o. Arákùnrin kan wá bá mi nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ó ní òun wá béèrè ni torí pé ńgbà kan iṣẹ́ tó ń ṣe iṣẹ́ ọwọ́ ni, nǹkan jọra wọn. Ó wá dé pé àwọn kọ́mpìnì tí wọ́n máa ń gbéṣẹ́ fún wọn ti kó Nàìjíríà, nǹkan wá jọra wọn mọ́. Ó wá fọ̀rọ̀ lọ ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ wá sọ fún pé wo ibì kan bẹ tádùá tí máa ń gbàjẹ́ mú ọ lọ síbẹ̀. Àwọn àjọ lọ síbẹ̀. Nígbà wọn dé abúlé náà, ó ní nǹkan kan tí wọ́n jẹ, ó ní nǹkan kan tí wọ́n kọ́ mu, ó ní tí wọ́n kọ́ wí, olówó tán fi lẹ̀. Ẹni tí ó wá jẹ́ pé òun ni ẹ bá àgàndòsì tó wà ń bẹ̀, aṣáájú àwọn ológun tí ń bẹ ń bẹ̀, ni wọ́n sọ fún pé n ti ń ṣe solution rẹ̀ náà ni pé òkú bàbá rẹ̀ tí ò ṣe kó lọ lè ṣe o, kó sì lọ lè rẹ́ sáré bàbá rẹ̀. Àwọn kankan wá ń bẹ tí ò gbúdọ̀ jẹ mọ́, nígbà ni ó ṣe nìyẹn. Òun náà wà lọ lè ṣe. Bàbá rẹ̀ ó ti kú bí 40 years, tó ti kú bí 40 years sẹ́yìn. Ó wà bí tí sáré rẹ̀ wà kán yìí, ó wà kàn, ó rẹ̀, ó tún ṣe, ó wà ta mọ́tò rẹ̀, ó fi sòkú òkú bàbá rẹ̀, òkú ìyá rẹ̀, ó sí òkú tó gba àwọn èèyàn jẹ, tó gba àwọn èèyàn jó tán ṣe gbogbo ẹ̀. Níta ni ó má jẹun náà jẹ́ má. Nígbà wá yá oṣù gorí oṣù, nǹkan ò yí padà fún, nǹkan tó wá ń burú sí fún ni. Ó tún wá sọ fún ọ̀rẹ́, ọ̀rẹ́, nǹkan yóò máa yàtọ̀, ọ̀rẹ́ náà wàá padà síbẹ̀ náà ni. Lọ́ wọn sọ pé ọkàn wo padà síbẹ̀ mọ́. Ọlọ́run wa rántí pé àwọn wáàsí kan bẹ tá a ti ṣe níbi bí ìta sọ̀rọ̀ nípa tahajjud. Bóun sì bẹ̀rẹ̀ sí ní ṣe tahajjud ó nìyẹn. Gbogbo gbà kò sí òru tó wọn wá ní jí fún tahajjud tó bá ṣe wòlíì mà. Kò pẹ́ sígbà tó ń bẹ̀rẹ̀ tahajjud ní nǹkan bẹ̀rẹ̀ sí ní yí padà fóun dáadáa. Àwọn tí wọn ò gbéṣẹ́ fóun mọ́ náà bá bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ fóun. Nǹkan bá bẹ̀rẹ̀ sí ní jọra wọn fóun lẹ́yìn ìgbà tó pa àwọn tọ̀hún sí. Ìbéèrè rẹ̀ wá ní pé ṣé kìí ṣe gbogbo tó ń ti ṣe yẹn ó tún lè ṣe àkóbá fóun padà. Ẹ dákun mùsùlùmí, Alábi táwọn nǹkan tí ń ṣiṣẹ́ nù wà lélẹ́yìí o. Ẹmẹ́ntẹ́ fọ̀rọ̀ lọ o. Ẹmẹ́ntẹ́ fọ̀rọ̀ lọ. Ẹ má sọ̀rọ̀ fọ́rẹ̀ tẹ́ sí òye yóò kà wá mú yín lọ ibi tí ò yẹ kẹ́ ẹ wọ̀ ni o. Tí ẹ rí kí èèyàn máa wọrú àwọn ọmọ yìí ibi tó lọ yẹn, èyí ó di kèfèrí o. Èyí ó di kèfèrí o. Nínú Islam àìsòkú o. Nínú Islam àìsòkú torí pé àìmọ̀kan tó ṣẹlòmíì ló lò sí nìyẹn. Gbogbo owó tó ti kójọ láti bí ọdún kan ọdún méjì, ìjọ tí ìyá rẹ̀ kú, ìjọ tí bàbá rẹ̀ kú, yóò wéṣì gbogbo ẹ̀. Òun wéṣì owó ni. Gbogbo ẹni tí wọ́n ń sòkú ẹ̀ ń wéṣì owó ni. Ọlọ́run ó sì bí yín. Owó tẹ̀ ń ná sókun Ọlọ́run ó bí yín. Ẹ̀ ń wéṣì ẹni o. Ẹ̀ ń wéṣì ẹni. Ẹ lọ fowó tẹ bá wọn pẹ́ lówó, ẹ lọ fi ṣe sàárà. Sàárà kínni? Ẹ wọ́ ọmọ òrukàn tí ò ní skul lọ, ẹ lọ fi sí skul pẹ̀lú owó tẹ fẹ́ ná yẹn. Ẹ lọ fi kọ́ mọ́sálásí. Ibi tí wọn ò ti ní kànga, ẹ lọ gbẹ́ kànga fún wọn. Ibi tí wọn ò ti ní mọ́sálásí tí ò ní ná, ẹ lọ faná síbẹ̀. Èyí tí ò lómi, ẹ lọ wọ́ omi síbẹ̀. Èyí tẹ́ ẹ lè ṣe tí ládàá ló máa bá wọn òkú yín nìyẹn o. Sọgbẹ́ ẹlẹ́yìn ṣe fìdáwù prayer, ẹ̀ ń waste time ara yín ni. Kò sí fìdáwù kankan nínú ẹ̀sìn wa. Lẹ́yìn ká kírun sókú lára, tààsì Allahu Akbar, tààsì àdúrà fún. Lẹ́yìn ntòkù ní kẹ́ni kálukú máa dádúrà àti tiẹ̀ ṣe fókù. Sọgbẹ́ ẹlẹ́yìn sòkú, ẹ̀ ń náwó sí owó tẹ̀ ń ná yẹn, ìnákúnà ni Ọlọ́run ó sì bí yín bẹ́ẹ̀ tí ń ná yẹn. Nítorí ṣẹlẹ̀ bí ìdòdò sí nìyẹn. Níta ni ó ṣe nìyẹn o. Bí nǹkan àràmù. Èyí rẹ̀ sáré nínú Islam. Èyí dẹkọrétì sáré nínú Islam. Ara nǹkan ni ó ṣe nìyẹn. Wọ́n ní kó má jí àwọn nǹkan kan mọ́. Ìlànà èṣù ló nìyẹn. Wọ́n níbi kan wà tádùn àti máa ń gbá. Irọ́ ni gbogbo eléyìí o. Ẹ dákun, ẹ má jà bá wọn dédé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀sìn wa, ẹja mú lọ́wọ́ dáadáa. Gbogbo tá a bá fẹ́ ṣe nínú ẹ̀sìn wa, ẹja máa béèrè. Àwọn àfáà súnà ní ká súnmọ́ àwọn ní ká máa béèrè ẹ̀sìn lọ́dọ̀ wọn. Ẹ wá wo tahajjud, Ọlọ́run ṣàánú rẹ̀. Wọ́n náà múra sí tahajjud.
Máa jí dáadáa, máa jí lóru, máa jí iye tọ́lọ́run bá ní fún wọn lágbára. Rákà 6 ni kò kí wítìrì sí kó jẹ́ 7, rákà 4 ni kò kí wítìrì sí kó jẹ́ 5. Máa kí ibi ìforíkalẹ̀ rẹ, ibi ìforíkalẹ̀ láti súnmọ́ Ọlọ́run ọba jù. Máa pe Ọlọ́run. Tó bá wí tá a máa wí tán ní ti Lárúbáwá, èyí tó máa wí Lárúbáwá wọn sọ ní Yorùbá àbẹ́dẹ́bí tó bá yé ẹ. Tàájùd, àdúrà máa ń gbà púpọ̀ lóru. Ara tí mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe ní eléyìí. Èyí tó wá wí kọ́nà kó fi ṣe wá láǹfààní, kọ́nà kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kọ́nà kó sàmójú kúrò fún wa.